Mẹ́fà kan lọ́fà lóríta mẹ́ta ọfà. Àkọ́kọ́ ta ọfà. Ọba fárífárí ọlọ́fà níbi títí ń fárí ọlọ́fà lọ́wọ́. Abẹ́ bọ́ lọ́wọ́ fárífárí ọlọ́fà. Ó pa àfàfà tọ́lọ́fà fẹ́ fi sa ifá ọfà mẹ́fà sóríta mẹ́ta ọfà. Ó ta méjì sígbó agúnjẹ. Ẹyẹ mẹ́fà ló pa níbẹ̀. Ó ta méjì sígbó ńlá àjà lọ́run. Ó pa kòkòrò kan bàtà tí ń jẹ lúfẹ̀lẹ́sẹ̀. Ó ta ọ̀kan yòókù sójú Olódùmarè. Ó pa òfurufú jẹ́ńgàtò. Kàdó gbàdómì. Eré òkìkí àṣepọ̀mọ̀dù. Èmi gbókùnléyìn gbógunró. Èmi abẹ́wò ogun lọ́hùn ẹsẹ̀. Àgérí abẹ̀kan ogun láyà. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ni.